Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 16 oṣù keje ọdún 2025. Àkòrí: Pa ọkàn rẹ mọ́. Ìwé orin, orin 350, Mo ti ṣèlérí Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Bíbélì kíkà. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 20 dé 27. Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò lé ojú rẹ, pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Nítorí ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Mú àrékérekè kúrò lọ́dọ̀ rẹ, àti ètè ẹ̀tàn jìnnà réré kúrò lọ́dọ̀ rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa wò ọ̀kánkán gan, kí ìpéǹpéjú rẹ kí ó máa wò gan níwájú rẹ. Ronú ipa ọ̀nà rẹ, gbogbo ọ̀nà rẹ ni yóò sì fi ìdí múlẹ̀. Má ṣe yà sí apá ọ̀tún tàbí sí apá òsì. Ṣí ẹsẹ̀ rẹ kúrò nínú ibi. Ẹ̀kọ́. Lójoojúmọ́ ni a máa ń dáàbò bo àwọn ohun tí ó ṣe pàtàkì sí wa. Ẹ̀rọ alágbèéká wa, ilé wa, ipò tàbí ọlá wa. A máa ń ní àgádágodo, kọ́kọ́rọ́, a sì máa ń mọ odi ààbò fún ààyè wa. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà, a máa ń gbàgbé láti dáàbò bo ohun tó ṣe iyebíye jùlọ, ọkàn wa. Bẹ́ẹ̀ sì ni, ìwé mímọ́ ṣe àtẹnumọ́ pàtàkì láti pa ọkàn wa mọ́, kì í ṣe ní tara nìkan, ṣùgbọ́n nínú ẹ̀mí pẹ̀lú, nítorí pé láti inú ọkàn ni orísun ohun gbogbo tí à ń ṣe. Sólómọ́nì bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìwé ìpè, fetísílẹ̀ sí ọ̀rọ̀ mi, àti pẹ̀lú ó sì tún rọ̀ wá láti mọ iyebíye ìṣúra ọgbọ́n Ọlọ́run kí ó sì jinlẹ̀ nínú wa, kì í ṣe ní ọgbọ́n orí lásán, ṣùgbọ́n ní ṣíṣe lọ́ṣọ̀ọ́ fún ọkàn wa. Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ẹ̀rù, ṣùgbọ́n ó pè wá sínú ìyè àwọn ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀ lásán. Wọ́n jẹ́ èròjà ìwòsàn ti ẹ̀mí. Nígbà tí a bá gbààyè fún òtítọ́ rẹ̀ láti gbé nínú wa, kì í ṣe wípé a ó gbọ́ lásán, bí kò ṣe wípé yóò yí ayé wa padà. Ìtumọ̀ Bíbélì nípa àyà kì í ṣe ibi tí à ń ro èrò lásán, ṣùgbọ́n àyà ni orísun ohun tí ènìyàn jẹ́. Èrò wa, ìlépa wa, ìpinnu wa àti ìgbàgbọ́ wa. Ohun gbogbo tí ènìyàn ń ṣe ń ṣàn wá láti inú orísun ọkàn wá, ọ̀rọ̀ rẹ̀, ìṣe rẹ̀ àti ìhùwàsí rẹ̀. Gẹ́gẹ́ bí omi búburú ṣe lè ba gbogbo ìlú jẹ́, bẹ́ẹ̀ ni ọkàn tí a kò pamọ́ lè ba gbogbo ayé wa jẹ́, ìbáṣepọ̀ wa, ohun tí a yàn. Kódà ó lè ṣe àkóbá fún èrò àti ohun tí a jẹ́. Gbogbo èyí ń sọ bí agbára ọkàn ṣe lágbára tó. Nínú ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 27, Sólómọ́nì fi àwòrán àfijọ ohun tí pípa ọkàn wa mọ́ jẹ́ hàn. Kíyèsí ọ̀rọ̀ ẹnu rẹ. Gbólóhùn tí ó ń jáde lẹ́nu wa ni yóò sọ ohun tí ó wà nínú ọkàn wa. Ọ̀rọ̀ rere láti inú ìṣúra ọkàn rere. Níní àfojúsùn yóò gbà wá lọ́wọ́ agbára tí ó fẹ́ mú ọkàn wa ṣáko nípa ìdánwò àwọn ohun àfojúrí. Yóò tọ́ wa sí ọ̀nà tí ó tọ́ àti ìran rere. Máa gbé pẹ̀lú èròǹgbà rere. Èròǹgbà rere yóò máa tọ́ ipa àti ìṣiṣẹ́ gbogbo ayé wa. Bí ọkàn rẹ bá dúró nínú Kristi, ìwọ yóò máa rìn nínú ọgbọ́n Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ìwọ kì yóò wọnú ìparun. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Ohun ta ni ìwọ ń fetí sí jù? Ǹjẹ́ ìwọ ń fi ọ̀rọ̀ òtítọ́ kún ọkàn rẹ àbí ọ̀rọ̀ ariwo lásán? Àdúrà. Bàbá, ó ti pè mí láti pa ọkàn mi mọ́, nítorí òun ni orísun ìyè. Ràn mí lọ́wọ́ láti pa ìṣúra ọ̀rọ̀ rẹ mọ́.
Kí n sì máa ṣe àkíyèsí ohun tí mò ń fi ààyè gbà nínú ọkàn mi. Fún mi ní ọgbọ́n, ìkó ara ẹni ní ìjánu àti láti gbọ́ràn sí Ẹ̀mí Mímọ́, kí gbogbo ọ̀rọ̀ mi àti èrò mi àti ìgbésẹ̀ mi lè jẹ́ èrò tìrẹ nìkan ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.